Ẹ kú dédé ìwòyí, ẹ lè má rojú mi dáadáa. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn kan tó bá ń wo àwọn marriage ẹlòmíì. Kì í ṣe pé èèyàn kì í jà, kò sí arẹ́ má jà. Ìgbà míì wọ́n máa attribute ẹ̀ sí pé o ṣáájò fọkùnrin yẹn ni. Wọ́n á ní à, ìwọ, mo rántí ọ̀rẹ́ ọkọ mi kan gbà kan ní Ìjẹ̀bú, ó ní ó ti parí iṣẹ́ ẹ̀, Ìjẹ̀bú stroke Ẹ̀gbá. Sometimes people will just look at your marriage. Wọ́n á rò pé bóyá o ṣe nǹkan kan sí ni. Mo ti ẹ̀ rántí ìgbà kan náà tí èèyàn kan sọ pé, "Ah, mo ti parí iṣẹ́ ọkọ mi." Ó wá bá onítọ̀hún yẹn sọ̀rọ̀ padà pé ṣèbí iṣẹ́ òun ló parí, jẹ́ kí ìyàwó ẹ̀ náà parí tiẹ̀. Kò sí marriage tí kò ń sí jà o. And sometimes ẹ máa ti jà nígbà tí ẹ kọ́kọ́ fẹ́ra yín, because ẹ kọ́kọ́ ẹ mọ́ra yín rí. You come together, ẹ ṣẹ̀ máa máa mọ̀ ara yín ni, because tẹ bá ń date is another ball game. Tẹ bá wà married, lẹ ṣẹ̀ máa mọ̀ ara yín dáadáa. Kì í ṣe pé èèyàn parí iṣẹ́ ọkọ, but ìgbà míì tí wọ́n bá fẹ́ peace nínú ilé, wàá wo nǹkan tí ọkọ ẹ tí kò fẹ́ tó máa máa mú jà wá, and you won't do it. And ò ní gba ipò ẹ̀ lọ́wọ́ ẹ̀ because òun lọ́kọ. Kì í ṣe pé kò ní respect ẹ o, because àwọn ọkùnrin, àwa la bí wọn. Àwọn tó bá dẹ̀ máa mú ọ̀bọ ni á ṣe bí ọ̀bọ nígbà míì. Sometimes you know your husband weakness point. Bí ọ̀rọ̀ èèyàn kan, àwọn obìnrin á ní agbára lára wa. We have a power in us and it start with V, our vagina. Ó ní agbára wa, bó kí ṣe pàdé máa lo agbára yẹn ní ìlòkulò. But sometimes ọkùnrin míì, if you want something from them, especially àwọn ìyàwó ẹlòmíì, ọkùnrin míì ò like ẹ pé tẹ́ bá ń ṣe, tẹ́ bá ń make love ni kò béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. But some people, ìgbà tó lè rí ojú ọkọ wọn nílẹ̀ nìyẹn, so they will use it to their advantage. Kì í ṣe pé ó ń work fún gbogbo ọkùnrin, but ọkùnrin míì ó máa ń work fún wọn. Then ọkùnrin míì náà máa work fún wọn ìgbà tí ẹ̀ ní sex, but tó bá ti ṣe nǹkan tó máa ṣe tán, ọ̀rọ̀ míì ni ẹ máa máa sọ. Bọ́lọ̀ máa mú gbogbo wa. But there's a lot of things tó yẹ pé ó ń ṣẹlẹ̀ ní ìgbéyàwó tó ń keep ìgbéyàwó. Kì í ṣe sex nìkan and kì í ṣe love nìkan. Love lè keep ẹ̀ earlier stage, but after a while, tí love yẹn tí yóò bá back ẹ̀ pẹ̀lú ìwà, pẹ̀lú respect, the love will fly out of the window. But ẹ má máa wo marriage oní marriage kẹ́ máa fi ẹnu àtẹ́ bà pé ó ti parí iṣẹ́ ẹ, ó ti gbé nǹkan jẹ fún ọkọ ẹ, wọ́n ti fi pátá olókùn, wọ́n ti fi lù lórí. And if that's the case, kò sí nǹkan kan tó stop ẹ̀yin náà kẹ́ má parí iṣẹ́ ọkọ yín. Kò sí nǹkan tó stop ẹ̀yin náà kẹ́ má fi bàǹtẹ́ olókùn lu ọkọ yín lórí, because some people, they are just jealous of your relationship. Wọn ò mọ nǹkan tó ṣe láti débẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ojú ti rí tó. Ẹlòmíì tó bá ní kó kọ ìwé nípa nǹkan tójú ẹ̀ ti rí tó ní ọ̀dọ̀ ọkọ ẹ̀, ó máa ṣèwé. And vice versa, tó bá ní kọkùnrin míì kọ̀wé nǹkan tójú ẹ̀ rí tó nípa ní ìyàwó pẹ̀lú ìyàwó, ó máa ṣèwé. But as we get older, gbogbo ìwà jàgídíjàgan yẹn, ó yẹ kó kúrò lára wa. Ó yẹ ká lè respect ara wa more and let our no be no and yes be yes. Kì í ṣe gbogbo nǹkan tí a bá fẹ́ ni ọkùnrin yẹn jẹ́ káwọn náà kọ́ máa ní leeway nígbà míì. Kì í ṣe ọ̀rọ̀ wa nìkan ló máa jẹ́ last. Ẹ a fẹ́ kọ́lé, ẹ èmi mo fẹ́ kọ́lé, kò ọkọ mi kò lè ní say no. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Sometimes you let them have their way because a lè take position yẹn from them. And àwọn ọkùnrin, sometimes àwọn ọkùnrin míì ò kì í ṣe àwọn oníjàgídíjàgan. They will be cool and collected. As one day they will just tell you, "I'm tired of this relationship." Wàá máa wonder pé what went wrong. A lot of things have been going wrong, but wọ́n ní sùúrù fún yàn. Kì í ṣe àwa nìkan ló yẹ ká wọ ṣòkòtò nínú ìgbéyàwó. Ó yẹ kí àwọn ọkọ wa náà, ká fún wọn ní àyè láti ṣe bí ọkọ. And kì í dẹ̀ ṣe pé torí pé wọ́n make owó tó wa, ká wá gba position yẹn lọ́wọ́ wọn. Ẹ yẹ ká respect ọkọ wa.
Ẹ káwọn ọkọ wa náà, wọ́n á respect wa, vice versa nílé ayé, because àwọn ọkọ wa, they are the head. Ká má gbàgbé, àwa ní neck wọn. Nǹkan tí mo fẹ́ sọ ni, but don't be looking at àìmọye marriage láti wò nígbà tá a kọ́kọ́ dé, la máa fi tí wọ́n máa ṣe example. A lot of them, they are divorced by now. Irú àwọn age group wa ń ṣe, a lot of people tó bá ask about their marriage, they are separated or divorced. And àwa tá wà nínú ẹ̀ náà, kì í ṣe pé mímọ̀ ṣe wa, sùúrù, ọ̀pọ̀lọpọ̀ sùúrù ló jẹ́ kí a wà nínú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ respect, ọ̀pọ̀lọpọ̀ communication, ọ̀pọ̀lọpọ̀ toleration ni, because you can't have your way every time. Ìyẹn ò dẹ̀ lè sọ́kọ ẹ̀ dọ̀dẹ̀, ìyẹn ò lè sọ ìyàwó ẹ̀ dọ̀dẹ̀ náà. Do unto others like you want them to do unto you. Ní relationship, there should be open relationship, there should be trust, there should be honesty between both of us. Kò yẹ ká máa ṣe nǹkan tá máa wà sneaky about in any relationship. Ọlọ́run máa mú gbogbo wa, but stop condemning marriages tó yẹ pé ó ń work torí tiẹ̀ ò work. Kò sẹ́ni tó rán anybody níṣẹ́ pé to leave your husband or to stay in marriage. Kò sẹ́ni tó rán níṣẹ́, but má máa bínú tí wọ́n bá sọ pé, "Ọkọ mi, I love my husband, I love my wife, I want to go home to my husband." Don't be angry and don't be jealous, don't be envious of their relationship, and má máa ní ìtanú fún wọn, and má máa rò pé they are rubbing it in your face because you are now separated, you are now divorced. No, don't be doing that. Dè má máa purọ́. Ẹlòmíì á pe ọkọ lọ́kọ, wàá máa bà ìyàwó ẹ̀ jẹ́. Ẹlòmíì á pe ìyàwó níyàwó, wàá máa bọ́kọ ẹ̀ jẹ́. Tí o bá fẹ́ kọ́lọ́run bá tìyàn jẹ́, don't stop being evil, stop being evil. And kó má gbàgbé pé Ọlọ́run rí ẹ. Kò sí nǹkan tí yàn ṣe láyé yìí tọ́lọ́run ò rí wa. Kò sí, kò sí nǹkan kan àṣepamọ́, kò sí no àṣepamọ́ tiẹ̀ wà, àṣegbé ni, kò sí àṣepamọ́ wà. But one day, whatever you do in darkness will come to light. Àmájà òrùlé oní òrùlé kò fi bo tiẹ̀ lórí. Don't push anybody under the bus, because some people, they tend to call your husband, wọ́n máa sọ̀rọ̀ tí kò bá kùn gbé, wọ́n máa sọ fọ́kọ yẹn láti dá rúgúdù sílẹ̀ láàrin òun àti ìyàwó ẹ̀. Kódà because you are not happy, and sometimes misery love company, but because you are not happy, don't destroy other people's relationship, don't destroy other people's marriage, because you ò ní marriage and you want other people not to have marriage. Kódà ìka ọjà láyé yìí o. That's all I'm going to say. Ọlọ́run má mú gbogbo wa àdẹ̀ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.